Àfẹ́ ìwà Islam, mo rò ó pé ǹjẹ́ Ọlọ́run fẹ́ dá àwa tá a wà Nàìjíríà, Ọlọ́run dọ́bù iṣan wa pé mo fẹ́ kẹ́ ẹ rọ́gẹ́ẹ̀dì torí ìlú tí wọ́n ti láàlà sí eyín lẹ̀ ń lọ. Ìyálà ìyá ọmọ ọlọ́kadà mi bí ṣé bàdà ìyá ọmọ wọn di 14 nísìnyí, ọ̀kadà ni wọ́n ń gùn.
Fọgànáísà lẹlòmíì.
Fọkanáísà
Lẹlòmíì.
bọ́ọ̀lù ẹ ti pè é.
Ẹ sábì mí lẹ̀.
No, mo fẹ́ kẹ́ ẹ pé káwọn èèyàn mọ̀ pé ẹ ṣe.
Wọn kò nídìí wọn ti gbọ́n tí ń wí.
Ọ̀dà bẹ́ẹ̀ bá pè ń gbà fọ́gá kọ́ o.
Ẹ fọgà làwọn mọ̀ sí.
No, fọlkanáísà.
Ẹ ṣe pé ṣẹ̀ṣẹ̀ darí ibi kan.
Ẹ bọ́gán balẹ̀, a máa gbé wálẹ̀. Àṣé wọn ò gbé lókè, wọ́n wí fún wa. Bàbá wọn sì ń sọ ọ̀rọ̀ láti rí kòdì fún wa. A máa gbé wálẹ̀, àfi wọ́n yín wọ́n bá jù sókè. Ṣe é mọ̀ pé orílẹ̀-èdè tẹ́yìn wà Nàìjíríà, ṣe é mọ̀ pé ẹ̀ lófin?
Níbo lẹ́ á padà wáyìí?
Ẹ́n? Ah, mo wá ní mo lè tèmi ni. Mo lè mi mo wá o.
Kì í ṣe Nàìjíríà.
Nàìjíríà ni a ní. Afáyẹ̀wò Islam, òfin bẹ́ńbi tó fi wà yàtọ̀ sí orílẹ̀-èdè rédèrèdè.
Ẹ kọ́dọ̀. Kọ́dà ò gbọ́dọ̀ tayín rédèrèdè ń bò mí.
Ah, la ilaha illallah.
Á tayín lásán.
Ẹ wá wo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá ń pẹ́ àfọkànbalẹ̀ lérí fìtínà, wọ́n ní ká fọkànbalẹ̀ lérí ìyà tí ń jẹ ọmọ Nàìjíríà, wọ́n ní ká fọkànbalẹ̀ lérí epo wọn, wọ́n ní ká fọkànbalẹ̀ oúnjẹ wọn, wọ́n ní ká ráìsì sì ń tún tayọ 100,000, òróró nísìnyí ara ń jò ní.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Kì í ṣe pé ò sí.
Ó ní iye tá a rà òróró jẹ́ríkà kan ní sàfà Islam ní ìlú tó ló ìjọba nígbà táwọn ìjọba wọn tí wọn ò gbé pẹ́ẹ́lí, ẹ̀ wá ń ta òróró ní 96,000 lọ́dọ̀ báyìí, 96,000 òróró.
No. 96 jẹ́rí kàkà.
Bẹ́ẹ̀ ni epo pupa mọ́ra ní nǹkan bí ìjà àrùn wọ́n gbé kàtà báyìí, mo ní ká jẹ́ ọgbẹ́ kàtà ńgbà wọn ara ní 50,000. Ńgbà débẹ̀ ní àná, epo pupa òun náà tún di 60 kìíní kan thousand. Kí ló dé ń tà ara ń jà àrùn?
Ètí ọwọ́ tí ọba gbọ̀n sí gan kì í ṣe ọwọ́ kékeré.
Ah, subhanallah. Sẹ́rílẹ̀èdè ní báńbá ń wí a máa dùn ẹlòmíì mọ́ ni yóò dùn yípa náà ní sẹ́rílẹ̀èdè lélẹ́yìí, erílẹ̀èdè ní.
Ntí
Ẹ bọ́gán balẹ̀, a máa gbé wálẹ̀. Àṣé wọn ò gbé lókè, wọ́n wí fún wa. Bàbá wọn sì ń sọ ọ̀rọ̀ láti rí kòdì fún wa. A máa gbé wálẹ̀, àfi wọ́n yín wọ́n bá jù sókè.
àìlà
So òkè lẹ́gbẹ́, ṣé ilẹ̀ lẹ́gbẹ́ sí àbẹ́gbẹ́ sókè, àbẹ́gbẹ́ sókè?
wọ́n dérí gbogbo ẹ̀ kodò.
Sẹ́rílẹ̀èdè ní àfàwẹ̀ Islam, wọ́n dórí gbogbo Nàìjíríà kodò bí ẹ bá ṣàánú Ọlọ́run tó ṣẹ́kù lára Nàìjíríà.
Wọ́n dorí gbogbo ẹ̀ kodò.
Ẹ wòyà tí ń jẹ á, ẹ wàrà tí ń ní wá. Bọ́bá ṣe wọn amúnáwá 30 ṣẹ́jú, wọn á pa ọ̀sẹ̀ mẹ́ta. Ṣé orílẹ̀-èdè ní ìtí wọ́n ń ṣe náà irú 1 billion tẹ́yìn lọ́ọ́ fi ra mọ́tò òun àti pílẹ̀nì ń bọ̀ lẹ́ ń lọ gan tẹ́ ẹ gbọ́dọ̀ wọ pílẹ̀nì mi ni. Ṣé túláàsì ní ká ní pílẹ̀nì ni?
Kì í ṣe túláṣì.
Àníyàn ń jẹ wá, ẹ̀ ń wá pílẹ̀nì kí irú owó mọ́tò yín wọn àti pílẹ̀nì tẹ lọ́ọ́ rà, ẹ gbọ́dọ̀ ná iná ẹni tí ń fi jẹun lọ́pọ̀, ẹ mọ tọ́jọ́ kadà ọ̀pọ̀ báwọn ni.
Ntí ìbá ó sì pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń fi iná ṣiṣẹ́, iná ni ò sí yìí.
Bẹ́ẹ̀ni,
Ó jòkó ka ṣọ́ọ̀bù 24 hours kò síná.
kọ́dà rìwáyà míì ti di bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti di ọlọ́kadà kí àwọn náà fẹ́ mọ́ gun kínní hùn. Tẹ bá rí atẹ́gùn tí wọ́n rọ́ọ̀lù ní àṣùbà, wọ́n sá wàá jẹun ọmọ níbi mẹ́sàn-án yìí, ọlọ́kadà míì bí ìyá aláya ọmọ,
Ẹ jẹun. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyálẹ̀
ìyá aláya ọmọ lọ́lọ́kadà míì bí ṣé bàdà ìyá ọmọ wọn di 14 nísìnyí, ọ̀kadà ni wọ́n ń gùn.
fọgànáísà lẹlòmíì.
Fọkanáísà bọ́ọ̀lù ẹ ti pè é.
Lẹlòmíì. Ẹ sábì mí lẹ̀.
No, mo fẹ́ kẹ́ ẹ pé káwọn èèyàn mọ̀ pé ẹ ṣe.
Wọn kò nídìí wọn ti gbọ́n tí ń wí.
Ọ̀dà bẹ́ẹ̀ bá pè ń gbà fọ́gá kọ́ o.
Ẹ fọgà làwọn mọ̀ sí.
No, fọlkanáísà.
Ẹ ṣe pé ṣẹ̀ṣẹ̀ darí ibi kan.
Àbáwẹ̀ Islam bá a ti wá ń bá a bọ̀ ni.
Ẹlòmíì ní ti fọgànáísà lẹlòmíì ó ti lọ́lọ́kadà.
Yes. Ah.
Ó dé òun ò rí nǹkan kan fẹ́.
Àfáà Islam, bíríkìlà mi mọ́sìnì rẹ̀ tí máa gbé lọ ibi iṣẹ́, òní kò ríṣẹ́, àná kò ríṣẹ́, ìjẹta kò ríṣẹ́, ọlọ́kadà lòun náà.
Kò rí nǹkan kan fẹ́. Ó ń sì ń já sówó báwọn.
Yóò sá jẹun, yóò sá jẹun lọ́jọ́kadà ó pọ̀.
Wọ́n dẹ́ nìkan dún pàkátà lánàá, ó ní dákun gbé mi dé ìta àmọ́, ó ní ó lóun fi ń ṣiṣẹ́ ni.
Sẹ́rílẹ̀èdè wa ní sẹ́rílẹ̀èdè níbẹ̀ bá ṣe àdúrà àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń bẹnu létí àwọn ọ̀wá rédèrèdè kan káàkiri, wọn ọ̀wá owó kankan káàkiri, wọ́n sàn bó làwọn ṣe pàdé Ọlọ́run.
Kò wọṣọ, ó lóun fi ń ṣiṣẹ́ ni.
Ara àwọn àdúrà wọn nígbà lára Nàìjíríà, Ọlọ́run tó wá ṣeun tabaraka wa ta'ala kọ̀ kájú àánú ẹ̀ kúrò lára ayé. Bàbá ti pọ̀ kájú àánú kò ní ha níta wí ká máa wí. Ìyà tí ń jẹ ọmọ Nàìjíríà, àfẹ́ ìwà Islam, mo rò ó pé ǹjẹ́ Ọlọ́run fẹ́ dá àwa tá a wà Nàìjíríà, Ọlọ́run dọ́bù iṣan wa pé mo fẹ́ kẹ́ ẹ rọ́gẹ́ẹ̀dì torí ìlú tí wọ́n ti láàlà sí eyín lẹ̀ ń lọ.
Ayiláyà, ayiláyà.
Ayílẹ́mi àfẹ́ ìwà Islam, bẹ́ẹ̀ bá travel ẹ wọ ọkọ̀, kẹ́ lọ wọ ọkọ̀ ní oko olówó wa lọ́hùn, kẹ́ wá lẹ̀ ń lọ Sókótó, alẹ́ ni wọ́n gbéra. Àfẹ́ ìwà Islam, tẹ́ ẹ bá dé ọ̀nà míì, tẹ́ ẹ bá ti kọjá àwọn mọ́kú àwọn ọ̀hún tán, àfẹ́ ìwà Islam, ọ̀nà tán.
Ó tún di bẹ́ẹ̀ bá dé ilẹ̀ àwọn Haúsá lọ́hùn ọ̀nà àwọn ṣe ọ̀nà tiwọn dáadáa.
Àmọ́ gbogbo ẹ̀ bàdé bẹ̀ wọ́n.
Abẹ́ Islam, ìyá ń jọ ọmọ Nàìjíríà rọ́gẹ́ẹ̀dì ńlọ́jú ńlọ́lọ́hún fi dọ́bù ṣan ara wa.
À ń fàyà rọ gbogbo ẹ̀. Búrẹ́dì lọ wọ́n lélédè míì, wọ́n sì ń para wọn.
Wọ́n fowó kún kọ́bọ̀ ní wọ́n ekún kan ní kọ́ńtírì mi, wọ́n sì ń para wọn pé báwọn bá kú torí kọ́bọ̀ yìí pé kẹ́ ẹ mú kó ń bẹ àwọn ọmọ àwọn gbádùn ẹ̀. Náà ni àwa òṣèyí ń fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. A ti jẹ gbèsè, Nàìjíríà jẹ gbèsè kalẹ̀ di àwọn ọmọ tí ń bọ̀ tí wọ́n èdè.
Àwọn tó ń jẹ mí lọ báyìí.
Wọ́n tún wá ń jẹ mí lọ, wọ́n wá lé táwọn fẹ́ jẹ yìí o, owó táwọn fẹ́ lọ yá yìí o, àwọn wá fẹ́ ṣe iná Nàìjíríà. Ẹ̀ tún gbọ́ nǹkan wọn bábá ìtúnṣe túkẹ́túkẹ́, wọn á tún pín owó wọn, wọn á yọ jígàtì, wọn á pín láàrin ara wọn.
Àwọn wa mọ̀ pé nǹkan kan wọn. Àwọn ń bù náà ni.
Ebówó wa ibà máa ń sa aláàké wọn ń pín ní kílọ̀kàn wọn. Nígbà yẹn lóun jókòó ní House of Assembly níbi àìsọpọ́ọ̀tì, omi ò gbé ìbónú wọn, àìsọpọ́ọ̀tì yọ̀nà kaba yìí náà ni ó sì jókòó eré tí àtúnjókòó ọlọ́lọ́mọ èyí tí ó gbà fún jíjókòó tó jókòó.
Bí wọn bá tiẹ̀ ti sùn, àwọn kan máa sùn tẹ́lẹ̀ ńgbà kan.
Dìsín náà wọ́n ń sùn tí wọ́n rọ ẹ̀kẹ́ lé ọwọ́ ọ̀tún báyìí lẹ́wọ̀n tí ń bẹ ní House of Assembly. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀ ní kọ́ńtì mi, wọ́n sọ sẹ́wọ̀n ni ẹ̀ ń bẹ́ẹ̀ bí tá a ti ní kẹ́ ẹ sọ̀rọ̀ bórílẹ̀-èdè yóò ti máa wá ìwọ ń sùn.
Àwọn ń sùn.
Wọ́n ń sùn nísìnyí ràn yìí.
Ẹ̀sìn jọ̀hún lèmi ti ẹ̀ mọ ìmọ̀.
Dìsín náà wọ́n ń sùn. Dìsín ni wọ́n ń sùn.
Owó ti pa mi lágbárí.
Owó ti yí omi lórí inú àwọn aláṣẹ Nàìjíríà kò mọ tó tiẹ̀ kàn mọ́ gan. Àwọn tẹ́sí náwó fún bẹ, kídìnì ní ń pa èèyàn yìí. Oxygen ni òsì lọ́sibítù kọ́ wa mówó lọ́dọ̀ ara rẹ pé tọ̀ ẹ Ọlọ́run, owó Nàìjíríà tí mo jí kò ní, Ọlọ́run mọ́sà fèrèjì mi. Ọsibítù yìí mo fún yín ní oxygen kí wọ́n lọ kó wa tírélà 5.
Tí ò ní di pé ọmọ sanwó mọ́.
Ẹ sanwó mọ́, ẹ̀rọ dà bẹ́ẹ̀.
Ẹni tí ń bẹ lọ́sibítù tó gbọ́dọ̀ mọ́sà fún yín lọ́la.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lọ́sibítù wà láàyè, Ọlọ́run ó ṣàánú yín, yóò tún yín lẹ̀.
Ẹlòmíì ti gbádùn nísìnyí, owó lọ́kàn, owó ni kèrówó dà lẹ̀.
Kèrówó dà lẹ̀ ni.
Ọlọ́run ó síjú àánú
Ọlọ́run ó síjú àánú wò yín. Tiwa náà ti ń bẹ lábẹ́ aṣọ wa tá à ń gbé kí Ọlọ́run mọ́sà bá wa gbọ́n dànù.
Mọ́ da dùbúlẹ̀ ìsàn.
Abẹ́ ìwàsílám, babalá máa sọ̀rọ̀ Nàìjíríà, òun lórin tèmi máa kọ́ mo fẹ́ràn orin náà pọ̀. Àní Nàìjíríà, Nàìjíríà.
Nàìjíríà lana rasun bila fikirin.
Àwọn ìjọba Nàìjíríà, àwọn tó gbé Nàìjíríà dání àfẹ́wà Islam, àwọn tó kó Nàìjíríà lọ́wọ́ àfẹ́wà Islam, àwọn tí ń pàṣẹ lórí Nàìjíríà àfẹ́wà Islam, àwọn tí wọ́n láwọn ń darí Nàìjíríà, láwọn tó ṣe gbọ́dọ̀ ní darí gbogbo wa tá a kàn yẹn yín síbẹ̀ pé ẹkẹ́ máa pẹ́ ń darí wa kọjẹ́ fàárí fún yín. Àṣẹ erí ni wọ́n ní kò sọ́pọ̀ lọ́nu erí wọn.
Nàìjíríà.
Erílẹ̀-èdè Nàìjíríà.
Lana àìnù bila basari.
Kí ló mú ìjọba tí wọn lè lọ community mi pé kí ló dé omi ẹ̀rọ ò débí ọ̀ya ibẹ̀ yẹn ìjọba fẹ́ lò ó afẹ́gbẹ́ bọ́ wò síbẹ̀ mẹ́rin ibẹ̀ yẹn ìsàlẹ̀ yẹn náà sáà náà wá bí ni wọ́n ẹyọ kan ta nílẹ̀ àdúgbò náà ni tí wọ́n ń pọn náà ni agbẹ́ mẹ́rin síbẹ̀ yẹn náà èyí ṣe. Àmọ́ bẹ́ẹ̀ bá dìbò sí tẹ́ ẹ̀ máa dì tẹ́ ẹ̀ rí igi ẹ̀ ẹni ó wọlé ẹ̀ ní gbé fún ẹni tí ò wọlé lẹ́pọ̀ wọlé ń gbẹ̀mọ̀ pé ẹ̀yin náà lẹ wà lókè, ẹ̀yin lẹ wà ń sálẹ̀, ẹ̀yin lẹ wà láàrin, Ọlọ́run ó bí yín. Àmọ́ bẹ́ẹ̀ bá dìbò ni ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe wá, ẹ wà wá àdúgbò wọ́n wà kan káńtà fún yín. Bí ẹ bá ti pa àwọn ọmọ ìyá wa tán kan káńtà nìyẹn, àwọn náà ìyà ò jẹ wọ́n dáadáa. Ebó yẹ kó ti pé ìṣó kínkínní báyìí wọ́n fi mú kí wọ́n wá bá fọwọ́ mu kéegun tán kọ́ lọ lẹ wíì gbójúlé nalẹ̀ ni yọ ọmọ pé tálíkà ń jìyà.
Nàìjíríà.
Ẹni ọba sì kàn, ẹni ọba kàn wọn àṣọ ẹ̀wọ̀n.
Lana àìnù bila basari.
Á lò ti sá lọ. Ẹ darí wa, ẹ ṣe nǹkan kan, owó lẹ́ ń jí kó, ẹ ṣe nǹkan kan.
Nàìjíríà.
Táyà mọ́tò lẹ́lẹ́mí kó ṣe rí ilé rẹ̀ kátẹ́gùn má bàa gbé.
Kátẹ́gùn má bàa gbé.
Òun náà sì ń dìgbò.
Owó tí ó sì fi ra bọ́ǹdì páànù lọ́wọ́ yìí.
Òun lọ́wọ́ yìí.
Déédéé owó tá a fi ń ra bọ́ǹdì ẹ̀yọ̀ kan jọ̀hún nísìn. La ilaha illallah.
Ẹ tiẹ̀ bá wa bí àwọn kan bíi tẹ́lẹ̀ bíi dé yìí kí wọ́n ṣe sùúrù.
Ẹ àwọn owó tó ní.
Ebi jọ ń pa wá náà ni. Má wọlé olé, ọ̀ ń jalé púpọ̀. Gbogbo bá ti dá nísìnyí, àwọn wọlé jalé ni.
Wọn ebi.
Kọ́dà wọn dé ìlú wọ nìkan lọ́jọ́ ní.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Gbogbo nǹkan rẹ̀ wọ́n dà lọ.
Ẹ dákun, wàláyà àbúyẹn tẹ̀ ń wọlé lẹ́yìn àwọn onílé.
Ẹ dákun, ojú bí jọ ń pa wá náà ni.
Ebi pa àwọn náà.
Àtẹni ẹ wọlé tẹ gbọ́kadà rẹ̀.
Ebi ń pa òun náà. Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ máa dọ́gbọ́n báárà.
Òun jí láàrin ilé láàrin òru dé, ilẹ̀kùn wọn sì dálẹ̀, wọ́n ti gbé.
Ọ̀kadà ti lọ, ìlúbọ́ ti lọ. Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ó ṣe tá a máa jẹ.
Ojú ẹsẹ̀ làwa ń wò lọ.
Afẹ́ wa Islam.
Wọ́n lànà ìtìjáwọ̀ sọ eléyìí lórí ètò Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station tá a wà yìí.
Àtọ̀. Bẹ́ẹ̀ ó yẹ ká wí nà
Ìtìjáwọ̀ máa sọ ǹjẹ́ mọ́. Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalina.
wọ́n bí wà,
Àyà wọn ni.
wọ́n bí wà, wọ́n bí wà, wọ́n bí wà, wọ́n bí ẹni tí
Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalina.
Nàìjíríà.
Àwọn àfáàjọ ni ọlọ́mọ́sà bá wa kẹ́ wọn.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tafsiri wọn omi ó sì bọ́ lójú èèyàn.
Ayọ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Onítọ̀ máa dánláde nbí a sùn lánàá nbẹ̀ láti tún wá ń dé lónìí.
Báyà kan náà ni wọ́n wàá jọ̀ jọ̀ jọ̀.
Ọ̀nà a'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Wala nas'alanna alladhi. Wọ́n sì ké tí ó sì dùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo ìta wa ń ké lónìí ìbẹ̀rù Ọlọ́run kan síbẹ̀ mọ́. Wala nas'alanna alladhina ursila. Àwa àwẹ̀ni tí ń ké jìbìtì nílùú, àwọn ẹni tí ń ké gbogbo jálàbí rẹ̀ 419 ní.
Ọjọ́ táwọn àgbàlagbà ń
Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna alladhina ursila ilayhim.
ولنسألن الذين أرسل إليهم
Àwọn Ọlọ́run àmọ̀ bí yín,
ursila ilayhim wala nasana.
ẹ̀yin tá a rán sí wọn, ẹ̀yin tá a rán wọn sí, ẹ̀rí kan,
ولنسألن المرسلين.
Ẹ̀yin agbọ́ wà sínú ẹ̀ ń gbọ́ wọ́n bì yín
ẹ̀yin tẹ̀yìn ẹ̀rí, ẹ̀yin agbọ́wàsí àbí ẹ̀yin ni wala nas'alanna alladhina ursila ilayhim.
nínú ursila ilayhim wọ́n ránṣẹ́ sí yín nù.
Ẹ̀yin tá a rán àyàn sí wọn àbí yín léèrè pé sínétọ̀ wọn ò ka alukurani fún yín ni, ẹ lọ tafsiri inú àwẹ̀ ni, wọn ò dẹ́rù àwọn ọlọ́mùbá yín ni, gómìnà wọn ò já wọn, ẹ̀yin ò kéwú ni, bẹ́ẹ̀ bá ké ṣé wọn ò ṣe wáàsí fún yín nínú ilé yín ni.
Àwọn kà ń gbèsè pé jọ wọn ti mọ̀ pé ń bọ̀ àtàfírí ọ̀tọ̀ láyà tá a fà ní òkè
Ọ̀gá ọlọ́pàá ebi mọ̀ásù ló ń jẹ́, ọ̀ lọ tafsiri ìlú yín ni.
wọ́n sá sọ èdè rẹ̀ fún ọ.
Emeka kọmíṣánná pólísì ọlọ́pàá ni ọ, Emeka ló ń jẹ́, ọ lọ ṣọ́ọ̀ṣì ni, pásítọ̀ yín ò dẹ́rù Jésù bá ọ ni, ẹsẹ̀ ẹ̀gbọ́n ni.
Àwọn náà ń bọ̀.
Ìwọ tó ti gbómi ni ìwọ kẹsẹ̀ ẹ bọ̀, omi lọ́lọ́run tiẹ̀, igi lọ́lọ́run tiẹ̀, òkúta lọ́lọ́run tiẹ̀, ẹ̀kọ́ tọ́pọ̀ sí ògùn à ń bẹ́ sájà abẹ́ ajá sógun ni tiẹ̀, ògùn ọ̀sọ́ fún ọ bọ́lọ́wọ́n jẹ́ ọ̀yà ni.
Àwa tá a ti ẹ̀ pọ̀ jù ń bẹ̀ náà ni Mùsùlùmí àti Kírísítẹ́nì.
Àṣẹ wala nas'alanna alladhina ursila ilayhim.
Àwọn náà lápọ̀ jù.
ولنسألن الذين أرسل إليهم.
Ha wala nas'alanna al-mursalina.
ولنسألن المرسلين.
Òun náà mọ àgbàlagbà lò
Àbá gbogbo àwọn àfọ àgbàlagbà tí wọ́n ti lọ Ọlọ́run bá kẹ́ wọn.
pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni.
Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́kù fún wa náà àwọn àgbàlagbà tá a tún mú yàn mímọ̀ wájú yín báyìí ẹ̀ ní ráre.
Àmín
آمين.
Yóò wá wọlé yín àlùbáríkà tiwa náà máa dọ́bù.
آمين.
àmín àmín.
Ọba ní wọlé náà ṣe alanna al-mursalina. Ẹ̀yin ò jíṣẹ́ tá a wá rán á bí ẹ̀yin náà.
A béèrè
Àṣẹ gbogbo wa là ní kúérì.
àníyàn ló fi jẹ́ bó ló ṣe jẹ́
Sáníyàn ló fi jẹ́. Àbọ̀ káyà kan wá ń bú gbogbo ẹni tó bá bú.
wọ́n dáná ládùúgbò òun lónìí.
A ní wọ́n kẹ́ran. Ẹlòmíà sọ àfà wọn agbé tẹ àrọ̀ǹbàdì ìtàn láàfà mi lọ́wọ́ yóò wá sálámà yóò kọ̀ kí àyà kan yóò wá ní.
Bẹ́ẹ̀ ni yóò
Àfà ń ọmọ mẹ́rin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ọ̀pá kan ọ̀yà kan ń wèrè. Ọlọ́run bí bá ṣe pàwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé ẹsẹ̀ sùúrù ẹ̀ sáfọ̀rọ̀ ọ̀lẹ̀ fọlọ́run.
òun náà ń gán ṣe
Ọyẹ irú ẹ̀ dání ọyẹ kí wọ́n pé yes court ojú ta ló ti pa àwọn tó ń lọ mọ́ sámà pé àáfà tó ọlọ́pàá ńlọ́pàá àwọn dà èyí tó wá yà ń wèrè bó ló ti ṣe.
owó ló jẹ́ a sì ní ẹ dákun.
La ilaha illa àmọ́ àwọn gbogbo àwọn bàbá tòní tí wọ́n ń rólé wọ́n ní ẹ̀fọ̀rọ̀ lẹ̀ ẹ̀fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run wọ́n ní kọ́ lóun dá sáàrin wa ń sì ń dá sí.
Ṣé wàá máa dá sí? Ọlọ́run tó mọ bí jà ẹni ọba ti fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, Ọlọ́run ni ọba yanjú rẹ̀ náà.
Àfẹ́ ìwà Islam àfẹ́ ìwà Islam àfọkànbalẹ̀ mọ́ pẹ̀lú à ń fọkànbalẹ̀ fọkànbalẹ̀ tí wọ́n àwọn bàbá ń wí
Ẹni ó ti ẹ̀kọ́ dáńtà àfọkànbalẹ̀ dòní báwọn ti wí ni pé ẹ fi ọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run gbogbo nǹkan.
sọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin wá ń gbé ẹ̀fọkànbalẹ̀
Àwọn adájọ́ àgbà ní máa dáṣẹ̀ fi ọkàn balẹ̀ wọ́n wà ní sọ́dọ̀ Ọlọ́run.
ẹ á gbé wálẹ̀ a máa gbé wálẹ̀ àsókè wọn ń gbé lọ ní ráìsì bá fò pọ́n wọn ò dá sí àbẹ́sítọ̀ fò pọ́n wọn ò dá sí gbogbo nǹkan fò pọ́n.
Ọlọ́run bàbá ẹ̀yin náà máa fi kún pé ẹ fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́dọ̀ Ọlọ́run ni ẹ máa wí.
Ìjọ tẹ́ ẹ bá ti yí padà síbẹ̀ nǹkan ó sì dáa.
Nǹkan ọ̀dà ẹ̀rí gbégbé ẹ̀rí kankan yanjú ni.
Ẹ fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run yóò rọrùn.
Bàbá gbogbo ẹ̀ yíwọ́ ẹ̀rí kankan yanjú.
Ẹ máa fọlọ́run kún.
Wọ́n wá sọ gbogbo ọ̀rọ̀ yìí di wọ́n wá sọ di fíìmù lérí íńtánẹ́ẹ̀tì. Àní kíní kan ọmọ kan ọmọ ọwọ́ báyìí wọ́n tẹ̀ kalẹ̀ wọ́n pé Bàbá wa dáhùn pé ẹ́ẹ́ what you say?
Ẹ́
La ilaha illa ẹ wà àwọn aláṣẹ wa ẹ wọ́n ti sọ wọ́n di nǹkan kí nǹkan.
Nàìjíríà
Àwọn abẹ́kẹ́ wa ń fi yín sẹ̀sìn ológbò bàbá dáhùn tó ológbò náà tó wá dáhùn lẹ́yìn bàbá. Ẹ wọ́n ti ń fa àwọn ìjọba ẹ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ayín dànù ńgbà tẹ̀ ṣe ń tọ́lọ́ ní kẹ́ ẹ ṣe.
Ẹ dákun, ẹ wá pọ́nlé fúnra yín.
لنا أذن بلا سمع.
Wọ́n létí wọn ò fi gbọ́. Pọ́mọ Nàìjíríà ń pariwo pé ya máa ń jà wọn, ìdààmú máa bá wọn, fìtínà máa bá wọn, ó àwọn ọmọ ro jẹjẹ, àwọn ọmọ rówó náà.
Ẹ dákun, ẹ dákun, ẹ gbáròyé wọn.
Ẹgbẹ́ròyè ọmọ Nàìjíríà, ẹ̀yin tá a kó Nàìjíríà lé lọ́wọ́, Ọlọ́run ó bí yín.
Ẹ gbárò, ẹ gbárò, ẹ gbárò, ẹ gbárò, ẹ dákun.
Ìyá mi ń bẹnu lé ní sìgá èrì tí ó jẹ, ìyá mi ò rí tí ó fọmọ rẹ̀ jẹ.
Ah, kárin kárin kárin.
Ẹ wá mú fìlà, ẹ ń kú fìrí kí gbogbo ayé bẹ́ẹ̀ lọ Ṣáínà, wọn alẹ́ lọ Amẹ́ríkà, wọn alẹ́ lọ sinmi. Ìjẹ́ mọ́là tí ń lagi ọlọ́bì kankan lọ sinmi. Kí ni tiyín? Iṣẹ́ wo lẹ ṣe tẹ́ ń lọ sinmi?
Alágbe nìkan kí n wóde kínní.
Òṣìṣẹ́ Nàìjíríà wá dàbí aláìṣiṣẹ́.
Alágbe nìkan kí n wóde kínní.
Èló wọn fún wọn?
Kálukú náà ń wóde kínní sí.
Abẹ́rẹ́ Islam, èló wọn fún òṣìṣẹ́ Nàìjíríà?
Gbogbo ò ní kún sáàkì kan tó bá dọ́jà.
Láti ẹ̀ wá sa àwọn ọlọ́pàá, wọ́n sàn fìyà jẹ wọn ni. Yà á kọ́ ọlọ́pàá lọ nú igbó, àwọn náà ti wá gbọ́n. Mọ̀ láìkí àwọn ọlọ́pàá ń fa. Bàbá ti ń gbé, bàbá ti kọ́ ọ́ dúró, stop. Bí wọ́n bá wò pé wọ́n gbé wàhálà wọn dénú, tó ń lọ sí sèfù pọ̀ fẹ́ kówé jáde. Wetin concern me with your paper? Abeg na wetin we bring for us. At least we are here, we will buy pure water. La ilaha illallah. Làwọn yà ń pawó láàrin bẹ́ẹ̀. Ṣé ìtọ́ yẹ kí wọ́n fún wọn ni wọ́n fún wọn? Ẹ lọ orílẹ̀-èdè mi, ẹ bẹ́ẹ̀ ń jíwó kó ẹ̀ ń travel lọ tẹ́ ń ká àwọn ìyàwó yín lọ orílẹ̀-èdè mi. Ẹ lọ bẹ̀, ẹ lọ wọ ọlọ́pàá, yóò dúró lásán báyìí. One yóò sì dàbí kẹ́ ẹ máa pọn la.
Òun ló dùn, òun ló dùn rí yìí.
Kò sì gbé bọ̀ dání, kò sì gbé kùmọ̀ dání.
Òun ló dùn rí.
Àwọn ọlọ́pàá ti wá yọ gídání lójú ọ̀nà ni. Wọ́n á sọ àwọn ọmọ Nàìjíríà di ẹ̀lírí àtọ̀yà.
Èmi ò tiẹ̀ tún máa fi tó mi náà bá omi náà bá ẹ bá run lérí omi ní kólókòló lérí ọlọ́pàá mọ́ pé àtúmọ̀ tún fi yóò ṣe.
Wọ́n wá yọ kùmọ̀ dání fún wa báyìí. Ọlọ́pàá Nàìjíríà. Tọ́ Ọlọ́run bá san yín lẹ́san.
Mo kàn béèrè ní àmọ́ tẹ́ fi ń ṣe ní àmọ́
Àmọ́ o, àmọ́ tẹ̀ fi ń ṣe o. Gbogbo ọ̀nà tí ọ̀dà tá à ń pariwo ní àfọwọ́ Islam, tẹ́ bá gbọ́kọ̀ sójú ọ̀nà ẹ̀bẹ́ bá ti gbé láti Ìlọrin tẹ́ Dógómọ̀ṣọ́, ìrìn àjò tán.
máa di pé
Kẹ́ ẹ̀ tó bọ́ ní Ògbómọ̀ṣọ́ bọ́ sí títì tí wọ́n ń ṣe lọ́yọ̀ọ́. Kẹ́ ẹ̀ tó bọ́ síbẹ̀.
Iṣẹ́ lálẹ́
Ah, la ilaha illa ọlọ́njọ́ da fún gbogbo àwọn dírẹ́fà wa bí wọ́n ti ń jásẹ̀ kan lẹ̀, wọ́n mọ̀ kásẹ̀ kan ókè.
àwọn òsì bẹ́ẹ̀ àwọn
Àjàgbé ló tò lọ láti rúyà yìí sí Mọ́kúà yìí.
wọ́n sì ti ń ṣe ọ̀nà oníṣẹ́ yóò fẹ́ tọdún 2.
Gbogbo gọ́ọ̀mẹ̀ntì tó bá dé náà, ìjọba tó bá dé náà ní máa àwọ̀dù ọ̀nà àwọn ọ̀dà bíi gómìnà tiwa ní ìkọ́nà wọn bá san lẹ́san dáadáa, gómìnà dáadáa, gbogbo ọ̀nà lòún bá wa ṣe òun nísìn. Àwọn gbogbo àwọn tí ń ṣe gbogbo ìjọba wọn ni àwọn ọ̀sọ́ náà.
Bẹ́ẹ̀ni, mọ́tò wa ń bọ́ kòtò náà ẹ̀yà kéwú díẹ̀.
Abẹ́ Islam, abẹ́ Islam, ẹja sọ̀rọ̀. Ọlọ́run ọ̀dà.
آمين
Fatuwatuna al-yawm. Fatuwa wa lónìí tadullu ala sha'ni Allahi ta'ala.
Bẹ́ẹ̀ni, ṣé tí ẹ̀rí ìtẹ̀sọ̀ lọ kánrin wọn ara kálukú tún balẹ̀ díẹ̀. Ara kálukú tún balẹ̀ díẹ̀.
Tí mo sọ lọ àbí tá a sọ lọ, ṣé bẹ́ẹ̀ ti wí tán bá dé nù.
Ẹ̀yin náà ṣe mọ̀ sọ pé àfa wàsílámù wo ló wí bẹ́ẹ̀ o. Èmi náà ní wí kàn wò lónìí ni pé gbogbo tẹ́.
Àfàwẹ̀ wàsílám, fatuwa wa lónìí tadullu ala sha'ni Allahi ta'ala yóò máa dá lórí iṣẹ́ ìṣe Ọlọ́run.
Now, now, Allah.
Min sha'ni Allahi anta wa ana. Ẹnu iṣẹ́ ìṣe Ọlọ́run lè mí àti wọ́ àtẹ̀ntì ń gbọ́ wa ń lé.
Bẹ́ẹ̀ni, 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 ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ni wá.
Iṣẹ́ ìṣe Ọlọ́run ni wá. Wa kullu ma yajri fil alami. Gbogbo tí ń lọ tí ń bọ̀ tí ń lọ láyé min harakatin ń bọ́ sí ìbọ́sọ̀ wa sukunin àbógbó gbandi wa khairin àbí ń jóore wa sharrin àbí ń jáburú afẹ́wà Islam wa nafu'in àbí ń sànfàní wa durrin àbí ń jẹ́nira wa imanin àbí jẹ́ pé ìgbọ́ Ọlọ́run gbọ́ wa ma'asiyatin àbí ń jásí ẹ̀ṣẹ̀ wa kufurin àbí ń jásí kèfèrí wa ta'atin àbí ń jásí pé a ń tẹ̀lé tọ́lọ́run fakulluhu sha'nullahi wa qada'ihi wa qadarihi.
Di tó wọ́n jí padà. Náà. Allah, Allah.
Gbogbo bá a ti kà á lọ́hùn iṣẹ́ ìṣe Ọlọ́run ni àtìdájọ́ rẹ̀ àti kádàrá rẹ̀. Ọlọ́run má kádàrá abúlé alérí àtàwọn àrọ́mọdọ́mọ wa.
آمين.
Ṣàánú wọ Ọlọ́run.
Wakadhalika gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tún ni la ta'irun yatirun bijanahihi kò sí ẹyẹ kan tí ń fò pẹ̀lú ìyẹ̀rẹ̀ méjèèjì wala hayawanun yadubbu ala batnihi tí ń wá rìn tó ti pé ń wọ́ ni ń fi kùn ún wọ́ warijlayhi àbí rìn ń fẹsẹ̀ méjèèjì rìn wala tatinu ba'udatun kọ̀ wá ṣe sísìn kan àyànyànmú kan tí wọ́n á dún pé
Ikùn, ikùn, ikùn ló ń fi
Kò sí ẹ̀yin mọ́ òun wala tasqutu waraqatun, kò sí séwé kan tó jábọ́. Illa bi shanihi, àyàfi pẹ̀lú sẹ́ǹsì Ọlọ́run, kò sí tí ọmọ sí waqada'ihi àtidájọ́ rẹ̀, wa qadarihi àti kádàrá rẹ̀.
Ọmọ sí
Faqala Allahu ta'ala, Ọlọ́run wa ń sọ báyìí, yas'aluhu man fi samawati wal ard kulla yawmin huwa fi sha'nin. Wọ́n ń béèrè àwọn tó ń bẹ ń sánmà àtàwọn lẹ́lẹ̀, kulla yawmin ojoojúmọ́, huwa fi sha'nin.
huwa fi sha'n.
Ọlọ́run ojoojúmọ́ ní ń ṣiṣẹ́, ojoojúmọ́ ní ń bẹ lérí iṣẹ́. À ń ṣe bí bíríkìlà tí ń bẹ lérí ilé tí ṣẹ̀ṣẹ̀ ń ṣe é ni, kò jọra wọn báwọn.
Ọjọ́ ra wọn.
Kíìlà al-ma'na yas'aluhu man fi samawati wal ardi. Wọ́n wá wí báyìí pé ìtumọ̀ àwọn tí ń bẹ ń sánmà tí wọ́n ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ tí wọ́n wá ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rí arrahama wal magfira, àánú Ọlọ́run àtàforíjìn rẹ̀. Wa man fil, àwọn tí ń bẹ ń sánmà ní tọrọ yìí, àánú Ọlọ́run àtàforíjìn rẹ̀ àwọn tí ń bẹ ń sánmà nù. Wa man fil ardi, àmọ́ àwọn tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ kí ni wọ́n ń ṣe? Àrísìkò, àsìkí jẹ́ imú. Wa fil hadithi, afọyẹ̀wò Islam, wa fil hadithi, nínú àwọn ọ̀rọ̀, inna minal malaikati malakan, dájúdájú màláìkà kan bẹ nínú àwọn màláìkà, lahu arba'atun awja'u, lára eré kan rẹ̀, eré mẹ́rin ní bẹ́ẹ̀, wájú mẹ́rin ní bẹ́ẹ̀ lára eré kan, kàwájú ilẹ̀ ìnsánì ọwọ́ gẹ́gẹ́ bí wájú èèyàn. Wa huwa yas'alu Allah, ìmọ̀ wa bí Ọlọ́run àrísìkà libani ádámà, yóò máa tọrọ.
Allahu akbar.
Wàwájí ń kàwájí ilà asad, ojú tó dàbí tèèyàn ní tọrọ ìjẹ ìmú fọmọ nẹ́bí ádámà wọn tọ. Ojú kejì òun dà gẹ́gẹ́ bí ojú kìnìún. Wa huwa yas'alu Allah ar-rizqa lis-sibai, òun tún tọrọ ìjẹ ìmú á sì kí Ọlọ́run fáwọn ẹranko abọ̀gàn, àwọn ọlọ́gàn, bẹ́ẹ̀ ni ń tọrọ fún wọn.
Tí wọ́n lè dẹ́dẹ́.
Wàwájí òun kàwájí ìfẹ́wòrò, ẹlẹ́ẹ̀kẹta nínú ojú ni òun dà gẹ́gẹ́ bí ojú ẹ̀fọ̀n. Wa huwa yas'alu Allah ar-rizqa lil-baha'imi, òun tọrọ ìjẹ ìmú àsìkí fáwọn ẹranko nugbó. Wàwájí òun ẹlẹ́ẹ̀kẹrin kàwájí in nasr, òun dà gẹ́gẹ́ bí ojú àṣá. Wa huwa yas'alu Allah ar-rizqa lit-tayri, òun wá ń tọrọ àsìkí fáwọn ẹyẹ. Ẹ wọ Ọlọ́run o, ẹ wọ àwọn màláíkà tọ́lọ́run dá o.
Ọlọ́run kò ṣe.
Wa an Ibn Umar an an-nabiyyi sallallahu alayhi wa sallam fi qawlihi Allah azza wa jalla.
Sallallahu alayhi wa sallam.
Umar wa gba ọ̀rọ̀ yìí wá, anabi lọ sọ gbẹnugbólóhùn Ọlọ́run ọba tó gbọngbọ́n ni pé kulla yawmin huwa fi sha'ni, pé ojoojúmọ́ ń bẹ̀ lérí iṣẹ́ náà ni.
Huwa fi sha'an.
Qala mọ́lá nàbí wa ni yaghfiru dhanban, inú tí ń ṣe tó ti ṣe kalẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ yìí wá lọ́ba ti túbà kò débẹ̀ mọ́ ọ̀pá nánu. Wa yakshifu kurban,
Wa yashfi kurub.
kurban ń sìn àfa ń kábàánú jẹ́ kú bọ́ọ̀bá ti bẹ̀ẹ́ tó gbọ́. Wa yujibu da'iyan, bọ́ọ̀bá ti tó ń pè Ọlọ́run ya Allah ya Latif ya Razak ya Wahab ya Fatah, bó o ti ń pè é ni yóò sì dán ọ lóhùn. Wakila aidan, wọn wá wí báyìí, qad jaffa al-qalam bima huwa ka'inun ila yawm al-qiyamah. Ẹ̀gbọ́n kan báyìí, kálámù ti gbẹ pẹ̀lú tí ó máa ṣẹlẹ̀ tí ó sì máa rí bẹ́ẹ̀ ila yawm al-qiyamah, títí jọ́ al-qiyamah.
Ṣe parí ẹ̀. Ila yawm al-qiyamah.
تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان وجل بعزه عن كل وصف يقدر في العقول وفي العيان ولا الألحاس يدرك تعالى ولا الألفاس منا
Fil uquli wa fil iyali tudrikuhu ta'ala wala al-alfazu minna wal ma'ani. Àbáwọ̀ Islam ó wà sí àgbáyé.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
وهذا كله في الله يفنى وجل عن
Fillahi yafuna.
A ní taba'udi wa
التباعد والتداني كان من قبل أن يكون مكان وعوان وقبل
Ẹ nìkan. Ẹ wọ Ọlọ́run, ẹ wọ àwọn afọ àti ìròyìn Ọlọ́run.
Akọ́bùlà kulli zaman.
كل زمان.
Awwalun akhirun sami'un basirun.
أول
Òun náà làkọ́kọ́, òun náà ni ó gbẹ̀yìn.
آخر سميع بصير
Ọba tí ń gbọ́ gbogbo nǹkan ni,
Ọmọ
وفرد منزع عن ثاني.
ọba tí ń rí gbogbo nǹkan ni, asòsì ni. Ọ̀tayọ̀kọ́ wá pé òun lẹ́nì kejì tí ó máa ràn òun lọ́wọ́ ìwújọ́ títí ń báyé bọ̀.
nígbà tí ò ní rẹ̀.
Ìjọba alágbélẹ̀yìn lọ́wọ́ ní yípo ní gbogbo ọjọ́ ra wọn yìí.
Ẹ wo sẹ́ǹsẹ̀ tiẹ̀.
Ẹ̀wù sẹ́ǹsì tọ́lọ́run
أول
Nùkànrin ni
آخر
tí ò lópin, tí ò
kò lópin.
سميع بصير
lópin. Ọlọ́run kú sẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nípò ibi tí wọ́n bá fi yín sí, ẹ máa fọ Ọlọ́run ọba ṣe wá sí fún ara yín pé ẹ pàdé rẹ̀ ńjọ́ kan, ẹ sì ń tọ́ bá yẹ kẹ́ ẹ ṣe.
Ọlọ́run ni ẹ máa rí mbẹ́.
أول آخر سميع بصير.
Ẹ ṣiṣẹ́ lára owó iléèwé, ẹ wo bó ti ga gegere.
Ṣiṣẹ́ ẹ ṣiṣẹ́ lára
Kálukú wá ń dọ̀mọ́ ẹ̀ dúró máa lọ kọ́ṣẹ́. Ẹ ṣiṣẹ́ lára rẹ̀, àwọn tí ń yọ ọba wa kà ní ìlú èbó lẹ́kọ̀ọ́ gbogbo wọn lọ. Àti jẹ́ẹ̀yàn wọn kọ̀ wá sí lọ́wọ́ yín, ọwọ́ Ọlọ́run ọba lọ́wọ́. Wọ́n lè lọ kí wọ́n dé, wọ́n máa ṣe sàlísàlí lẹ́yìn àwọn ọmọ tálíkà.
أول
ètò Ọlọ́run.
Ètò Ọlọ́run nìyẹn.
آخر سميع بصير.
Ọ̀pọ̀ Allahu Akbar.
Ẹni tí ò bímọ tí ò lẹ́nìkan, ẹ wà àwọn opó, àwọn opó ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí nǹkan jẹ, wọn ò rí nǹkan mu, wọn ò rówó ná, wọn ò rówó lò.
Bẹ́ẹ̀ ni àwọn kan ọkọ tí wọ́n ṣẹ̀ kú ni
Àwọn kan ọkọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láyé kò sí nǹkan kan, ẹ ti ń bẹ́ńbẹ́, ẹ ṣàánú gbogbo nǹkan ló le kankan kan, ẹ sì ya tiwọn sọ́tọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ mọ́ tí yín ò ní wọ́n, ẹ̀yin tẹ́ ẹ bímọ láyé tí yín ò ní wọ́n.
ọ̀nà ọkẹ́ wọn.
Àjọ ń lo ìnira náà papọ̀ ni. Ha sami'un basirun, Ọlọ́run sì ń gbọ́ bá basirun ń sì ń wò yìí.
أول آخر سميع بصير.
Ẹ ṣàánú, ẹ ṣàánú. Ọlọ́run káànú sọ́dọ̀ yín, ó káànú sọ́dọ̀ yín,
Afẹ́ Islam,
وفرد منزع عن ثاني.
ó káànú sọ́dọ̀ yín. Agbára yín kókó jọ, agbára tí yín náà kókó jọ, agbára tí yín náà kókó jọ.
agbára yín kọ́ ló kó jọ, ipò tẹ wà nínú ẹ̀yin kẹ́ ẹ débẹ̀, Ọlọ́run fà wá náà, ó lò wá fún yín, ó lò àwa náà fún yín.
Ó lò wá, ó lò àwa náà, ó lò àwa náà, ó lò àwa náà.
Ẹ máa wo ẹ̀yìn wò.
Ọlọ́run wo tiwa náà.
Àwọn ọmọ yín kàwé tán, kè é parí yunifásitì, iṣẹ́ tí ó ṣe yìí ti wà ńlẹ̀. Àwọn pépà àwọn kan sì ń bẹ lórí tébù yín pé ẹ dákun ọmọ wa ni, ó ti parí níṣẹ́ ọdún kẹfà ni, ó ti parí níṣẹ́ ọdún keje ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ̀ wò, ẹ tú wo, àmọ́ àwọn ọmọ yín ti rí sẹ́kùn tó jáde. Ọlọ́run ó tún pín gbogbo nǹkan balance.
أول آخر سميع بصير.
Àwọn àgbàlagbà tẹ́ ṣàánú ń bẹ ńlẹ̀, àwọn àgbàlagbà
Àwọn àgbàlagbà ń bẹnu létí ẹ ṣàánú wọn.
wọn ò lọ síbítù tí wọ́n lọ́tọ̀,
وفرد
La ilaha illallah.
kò sọ síbítù tí wọ́n lọ́tọ̀.
منزع عن ثاني.
Àwọn tí wọ́n ti fẹ̀yìntì ń bi iṣẹ́ ìjọba, òmí ò rẹ́tọ̀ rẹ̀ gbà.
وفرد منزع عن ثاني.
Afáàwẹ̀ Islam, pẹ́ńsàn owó pẹ́ńsàn ẹlòmíì lọ gbà lórí láyìn ló kú sí.
Náà
Owó pẹ́ńsàn ni bàbá mi tó fún àgbàlagbà Ọlọ́run tó tún yẹ tó wọ́n tó ńbẹ̀ náà wọ́n lọ lẹ̀ wì.
ọ lásìkò tí ó róògùn kò rówó rà, ọ lásìkò tí ó róògùn kò rówó rà.
Oògùn tó yẹ kó lò lọ́sàn gangan kò rówó tí ẹ ra ntí máa ń ṣe ọ̀sán gangan nínú lóde lórí láyìn ni wọ́n wó lulẹ̀ sí ni wọ́n dákẹ́.
Àwọn orílẹ̀-èdè míì àwọn
Ẹ̀yin
فكن
àgbàlagbà máa tọ́jú.
lọ́lọ́run ó bí ijó àlìkìyámọ̀ pẹ̀lú irú àwọn wọn.
Orílẹ̀-èdè míì ọmọ kéékèèké wọ́n máa tọ́jú. Àwọn aboyún bẹ́ẹ̀ bímọ sọ́dọ̀ wọn, àwọn àgbàlagbà wọ́n máa tọ́jú wọn.
La ilaha illallah.
Lọ́lọ́run fi máa kó ìkẹ́ bọ̀lú.
Àwọn bàbá tẹ̀ sanwó pẹ́ńsàn wọn yìí, wọ́n ti ń ṣiṣẹ́ ẹ̀yìn èdè. Ńbọ̀ lẹ́yìn wà.
Lọ́dọ̀ Ọlọ́run gan ìfẹ̀yìntì wà. A ní tó bá ti lè rí kírun bó ti ń kí tẹ́lẹ̀ mọ́, bọ́ bá ti kí mọ́ gbà á.
Mo gbà bẹ́ẹ̀, ẹ wò fẹ̀yìntì.
Ń fara mọ́ fún wọn.
Ń fara mọ́ fún wa.
Bó di bí àwẹ̀ ọmọ bí ti ń ṣe wọ́n. Kọ́dà aboyún ọlọ́mọ bí ti ṣe ń bí ẹ̀sìn Ọlọ́run.
Ìjọba Nàìjíríà ọ̀dọ̀ wọ yín, à ń wòran yín, à ń wo kí lọ́lọ́run ó ṣe pẹ̀lú yín, à ń sì ń wo kí lẹ́ ṣe pẹ̀lú àwa.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ti ṣe wá. Ẹ má jí tí ọmọ tíṣà wa ń wò pàrọ̀ wájú àwọn ọmọ. Wọn á pé ẹ̀kọ́ àwọn ọmọ ni àtún òun ti ronú gàrí lé.
Bẹ́ẹ̀ ni òun ti ronú gàrí lé lọ gbà.
Ó ti ronú, òun wá dúró, sọ wá dúró kánrin.
Ọmọ lọ́wọ́ ara rẹ̀ ṣe sá sá.
Ẹ sá, wọ́n pé sọ́ọ̀rì.
Okay, correction of that. Ọlọ́run o, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ dá lẹ̀. Afẹ́ Islam, a ní ìbéèrè bíi mélòó tá a béèrè.
Náà ó yẹ bẹ́ẹ̀, ó yẹ bẹ́ẹ̀.
Bàbá tirẹ̀ ni ó pè wá nísìn, àsìkò tá a béèrè òun la wà yí báyìí.
Inú tá a gbọ́ yìí náà ni ẹni tí bá ń gbọ́ wa.
09136556952 lẹ́ẹ̀kan sí wọ́n dé o. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulah wa barakatuh.
Kí ló kọ yín? Níbo lẹ ti ń pè?
Nare nare gada Suleiman Hussein.
Ó pè ń jò ní iná tọ́. Afẹ́ Islam,
Náà tó gbogbo wa sí la gbọ́ yìí.
Wọ́n ní màláyé ń bẹ nu màláyíkà tó yẹ pé eré mẹ́rin ló ní. Mo ti bọ́ sọ̀kan báwọn. Irú rẹ̀ eré wo ni ọ̀hún ojú wọn?
Ah, máa wo, ó ti tó. Máa bọ̀ ní Diamond, wàá gba ráìsì 10 kg.
Ẹ̀rẹ́ ni òun jòkó ti Òun jòkó ti rédíò.
Ó jòkó ti rédíò ni. Ẹrú Ọlọ́run kan ló ní á fún ọ, wàá gba ráìsì 10 kg. Afẹ́ Islam, àwọn tí máa gbọ́ program yẹn ti mọ̀.
Inú yóò sì dùn.
Ah, ń sì ń kà lọ. Bẹ́ẹ̀ bá ti pa agé mọ́lẹ́nu, ó tún fẹ́ wí nǹkan mi.
Eré yóò tó kà mí. Aleykum
Wa aleykum salam.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Òun náà mo gbọ́ rédíò.
Ah, ìyá àgbẹ̀ yìí náà tún ni.
Ṣé dáadáa lẹ wà? Ẹ gbọ́ gbogbo wá sí i.
Àpò ìpè ké Kùránì, Kùránì rẹ̀ máa dùn.
Ẹ ké Kùránì kí n gbọ́. Ẹ sadakallahu alazim, ẹ dúró báwọn náà. Ọlọ́wọ́ pẹ̀lú ẹ dá dúró báwọn. Ọlọ́wọ́ pẹ̀lú yín. Ìyá wa, ṣe kí ni ẹ lè gba ìjọba nímọ̀ràn, kí ni kí wọ́n ṣe tí nǹkan ó fi rọrùn, kí ni wọ́n lè máa ṣe? Ó parí.
Wo ó tiẹ̀ àló tiẹ̀ ti tó.
Ó parí.
Bẹ́ẹ̀ pò ń bá ti lè wálẹ̀, gbogbo nǹkan ó sì dẹ̀.
Allah.
Máa bọ̀, ó gba rice 10 kg, máa bọ̀ nílé rédíò wa Diamond 88.7, máa bọ̀.
Ìyá ti dúpẹ́.
Ẹnì kẹta ló kù tá à ń retí báyìí. Afẹ́ wa Islam, bí wọ́n bá ti lè mówó epo tó wálẹ̀ tó ń pè ẹ máa rà á.
Náà. Àwọn bá ti wálẹ̀.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Abdulkadir ló ń sọ̀rọ̀ láti Àdáńgbá. Sẹ́lọ̀ lékè ó.
Ẹ́ tọ́.
Ẹbí wọn.
Ẹ ké Kùránì kan, ẹ ká àkàkí bọ́.
Ẹ bá ń ké sàbí kí n gbọ́. Yes. Sah. Sah. Ọ̀yá yìí. Yes. Ó lè ka sámú dáadáa. Eh. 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 Yes. Sọ̀rọ̀ Ibrahim wa Musa.
Ẹni yìí ṣiṣẹ́ ẹ̀bùn.
Ah, ó ti sẹ́gun, ó ti sẹ́gun. Máa bọ̀, máa bọ̀ ní Diamond, wàá gba ráìsì 10 kg. Látọ̀dọ̀ ẹnjìníà Kalẹ́kà tó ní a fún wọn.
Ọ ti dà á mélòó báyìí?
Ah, ah, àwọn mẹ́ta ti pé.
Ó parí.
Afẹ́ Islam.
Ẹni gbólóhùn la takhafu darakan wala takhsha. Dákun wọ́tọ́ bá wí bó ti máa wí nu. Kì í ṣe wala tá. Bàbá bá lọ́rùn ẹ máa bẹ dáadáa.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Ah, ẹ Ọlọ́run tí a inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifan walam yaku minal mushrikina shakiran li'an'umi ijtabahu wa hadahu ila siratin mustaqim wa ataynahu fid dunya hasanatan
wa fil akhirati lamina
salihin. Ẹ wo nǹkan.
Awhayna ilayka.
Ọlọ́run ti gbàdúrà bá lọ nípò.
Irú àyà yìí téèyàn bá gbọ́, èèyàn fẹ́ lè pariwo kọ rẹ̀ sí
pé kó wọn jẹ́ Ibrahima.
Ọlọ́run dà bàbá ẹ̀ máa bẹ dáadáa.
Bàbá wa wà lórí ẹ máa bẹ dáadáa, ẹ máa bẹ dáadáa.
Tọ́ sí yín.
Insha Allah. Afáwọ̀ ìwà Islam.
Naam.
Gbogbo ẹni tí ń sunkún ọmọ, Ọlọ́run mọ́sá bá wa dùn wọ́n nú.
Àmín.
Ọlọ́run bá wa fún wọn lọ́mọ.
Tó diwọ́ disẹ̀ sínú.
Àwọn tó diwọ́ ti sẹ̀ sínú, Ọlọ́run bá wa sọ wọn dáadáa. Àwọn tó ti sọ tiwọn, dákun Ọlọ́run Má fi ní wọn la.
Àmín.
Má fi pa wọn lẹ́kún.
Àmín.
Má fi bà wọn nínú jẹ́.
Àmín.
Àwa táwa náà ti bí kalẹ̀, ṣe wọ́n lọ́ máa gbẹ̀yìn tẹ́yìn ṣe fún wa.
Ọlọ́run bá tọ́jú wọn, bá pè wọ́n léèyàn.
Bá wa tọ́jú wọn, bá wa pè wọ́n léèyàn, ṣe wọ́n léèyàn, kó fàánú sí wọn lójú, kó ṣe wọ́n lọ́mọ tí ó tọ́jú wa.
Àmín. Àmín. Àmín.
Má jẹ́ bí ọ̀dájú ọmọ.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Gbogbo àwọn tí ó wá gbádùn nǹkan tó wà lọ́sítù, Ọlọ́run bá ṣàánú wọn, bá bò wọ́n láṣìírí.
Àwọn ọlọ́run bá tún wọn lẹ̀ àti ṣàdúrà àwọn ẹlẹ́kejì látún ṣe yìí. Kọ́dẹ̀ ni wọ́n gbé lọ ibìkan tán ni wọ́n ń tọ́jú ẹ̀ lóko kan ní ibìkan lọ́wọ́ ní ọlọ́run mọ́sà bá wa tú wọn lẹ̀.
Ọlọ́run bá tọ́jú wọn.
Àmín.
Program bàbá wọn wá sí àgbáyé tá a múra lóṣù tá a fẹ́ bọ́ sí, Ọlọ́run dákun kó bá kó jẹ́ sí gbogbo àwọn tí ń bọ̀ wálé àtàwọn náà, Ọlọ́run jẹ́ ó já sí rọrùn.
Yóò bá wa ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run jẹ́ àbáyé tún padà, Ọlọ́run jẹ́ àpadà dáadáa.
Àmín, àmín, àmín.
Afẹ́ Islam, bẹ́ẹ̀ yóò bá tọrọ ọmọ, àfikọ́ tọrọ ọmọ rí.
Ọlọ́run pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni
Ẹ rí ni Anabi sàkákọ́ ni ó ní rabbi habli mina salihin.
Zakariya, Anabi Ibrahim,
Ibrahim nù.
رب هب لي من الصالحين.
Ẹ rí, ó ní wọ́n Ọlọ́run, ọmọ rí ni ó bùn mi o.
habli mina salihin.
Mina salihin, inú àwọn ọmọ dáadáa tí ń bẹ lọ́dọ̀ rẹ, inú wọn ni ó fi ta mí lọ́rẹ o.
Ọ fa tẹ̀síbá rẹ̀ sámú ni,
Ó fa tẹ̀sùbá gidi ni o.
Ọlọ́run sì fún
Ó ní rabbi
رب هب لي من الصالحين.
tani Ibrahim nù. Ẹ wá wọ ọ̀kan tó dáhùn tiẹ̀, ó ní rabbi la tazarni fardan wa anta khayrul warithina.
un.
Anabi sàkánù.
Zakariya
وزكريا إذ نادى ربه
orojọ́ fọlọ́hún, orojọ́ fọlọ́hún,
Ó rojọ́ rojọ́ fọlọ́hún lórí pé òun fẹ́ bímọ. Ọmọ òun lẹ́yìn wá mọ́ lẹ́sẹ̀ mọ́tò báyìí bí wọ́n pààkì ọkọ̀ sí lálẹ́ nìkan bí aago 9:30 alẹ́ àbí 8:30 tó wà ní kí sáyì lọ́wọ́ ńbẹ. Ọmọ tẹ́nìkan wá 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 wá, ọfà tẹ̀sùn, ó ṣe sàárà gbogbo ẹ̀. Tọ́lọ́hún pé kò sí tiẹ̀ lọ́dọ̀ mi sẹ́ ìní fún ọ. Ọmọ òun làwọn kan sì dúró ń bí mọ́tò àwọn mẹkáníìkì tí wọ́n máa kó kinní irinṣẹ́ sí ńbẹ náà ní sẹ́yìn irun mọ́lẹ̀ ń sọ mí lẹ̀ ń gbé sọ mí lẹ̀ wọ́n ń tan náà ń gbé tan náà kí ni wọn ráyè tiwa. Ó sì lóyún ìbejì ńbẹ̀ wọn náà. Ẹ wọ lọ́hùn lára mọ́tò.
dákun wọ ọmọ tòní náà, dákun wọ wárí káwọn òbí rẹ̀ ó lédè rẹ jẹ.
La tazarni farda.
رب لا تذرني فردا
Ànábì Zakariya ó ní wọ́n Ọlọ́run ìfẹ́ jẹ́ àṣọ, ìwọ làṣọ yẹ, má jẹ́ ń jáso.
وأنت خير الوارثين.
Ìfẹ́ jáso kí n sí nlé, kí n má sí nlé, kí n sì wà nlé, ọmọ ní jẹ́ bẹ́ẹ̀.
Àwọn wà nílé,
Kí n má sí nbì kan, kí n sì wà nbẹ̀, ọmọ ní jẹ́ bẹ́ẹ̀.
wà nílé.
Rọ́bì
رب لا تذرني فردا وأنت خير الوارثين.
àṣàdúrà nù. Ọlọ́run wọlé ayé tá a fi pa sọ̀kalẹ̀ ètò wa yìí, gbogbo ẹni tí ń sunkún ọmọ Ọlọ́run dà yín lóhùn.
Àmín, àmín, àmín.
Àwa tá a ti bí Ọlọ́run ò ní ṣe wọ́n gíláàsì ìbànújẹ́ fún wa. Ọlá la ilaha illallah.
Ẹni títí ẹ̀ ń jẹ́ bànújẹ́ fún Ọlọ́run jó dídùnnú, ẹni tí ń jẹ́ dídùnnú Ọlọ́run jó dídùnnú jẹ́.
Ọlọ́run ṣàánú. Ìkẹ́ àtọ́lá tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀.
آمين
Àmín.
Kọlọ́bà Abdulrahim oníwàsí àgbáyé àbámi dáadáa.
آمين. Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wasalamuhu ala abina Alájí àgbà Ọlọ́run.
Wasalamu. Olúwa salatu rabbi wasalamu, salatu rabbi wasalamu ala abina Alaji àgbà.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.